The first Islamic market in Nigeria, which was established by the Grand Mufti of Yoruba land. So this is the market. You can see the various things they are selling here. We also have Hausas. The Hausas are here. The prices of goods and commodities here are being controlled. We also have Hausas here. We have the community of Hausas here. They are here to check how things are going in the market.
Sight and sounds of Nigeria first Islamic market. Yes, òun ló gbọ́ yẹn. First Islamic market owned by Mufti Iwo Imran Daudu. Daudu náà ló ń jẹ́. Mufti Iwo, Mufti ọjà ọba Ìwó. Yes, ó ti dá sílẹ̀, ó ti achieve ẹ̀. Ǹjẹ́ ó tiẹ̀ ti wà wíẹ̀ wípé Mufti ti dá ní village ní Ọ̀ṣun State tó pè ní Town Village? Gbogbo ẹ̀ ti wà. Mo kàn ń kí gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá ní o ipa kú rògbòdìyàn ìjà ẹ̀sìn yìí o. Ṣùgbọ́n ilé tó yìí ń ṣẹlẹ̀ ní online, preview lásán ní, ọ̀rọ̀ ẹnu ni. Ṣùgbọ́n mo kàn fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé láìpẹ́ láì jìnnà, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, àkó àfojúbà ìjà ẹ̀sìn ilẹ̀ Yorùbá o. Mo fẹ́ kó o mọ̀ wípé kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ja ìjà ẹ̀sìn tó remain the same mọ́. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n á pa yín ni ẹ̀sìn fẹ́ kú láti jàjà òmìnira fúnra yín, ṣùgbọ́n ìjà ẹ̀sìn ẹ lè kú fún torí ẹ bá fẹ́ jìn àbí kò sí wàhálà, ẹ jẹ́ àjọ máa bá bọ̀. This market an initiative of the Amir Tawun, ìyẹn Mufti Tawun, an influential Islamic religious group headquartered in Iwo under the leadership of Sheikh Daudu Imran, lies within the serene precincts of Tawun village. Ó ti dá ní village. Èmi ọmọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mélòó lẹ ti dá ní village ilẹ̀ Yorùbá báyìí? Tìyín bá yín o. Ṣùgbọ́n Mufti ti dá ní village tó pè ní Tayun, kò sì síṣẹ́ méjì tó ń ṣe ń bẹ̀ ju jihadist lọ. Ó ń kọ́ wọn níṣẹ́ ogun. Ẹnu ara ẹ̀ ló fi sọ, àbó ògbọ́n ni. Ẹnu ara ẹ̀ ló fi sọ, ó ní kẹ́ ẹ máa kó àwọn youth yín wá. Ó ń kọ́ wọn níṣẹ́ ogun so that gbogbo family, torí kò sí family tí ò ní fara gbá nọ̀rọ̀ ta wà lẹ̀, gbogbo family ló máa bà, including me, torí mo rí lára àwọn family mi tó ti fẹ́ mùsùlùmí. Ogun ti dé báyìí, wàhálà ti ṣẹlẹ̀. Kò dẹ̀ sí family kan nílẹ̀ Yorùbá tí kò ní sí Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe àti mùsùlùmí, àfi kọ́mọ ìyá àtọmọ bàbá kan máa kọjú ìjà síra wọn, kọ́ máa ṣe tàtàtà bíi ti North. Ẹ Mufti ti padà survive, kò sí wàhálà o. Ẹ ti rí Mufti Ìwó ti dá Islamic market, first Islamic market sílẹ̀ ní Ọ̀ṣun State. Wàhálà ti dé. Tó bá wá di ọ̀la, tí ẹ bá wá gbọ́ wípé Kìrìsìtẹ́nì dá Christian music sílẹ̀, ẹ mo ní music, Christian market sílẹ̀ fáwọn Kìrìsìtẹ́nì, ẹ̀yin mùsùlùmí, ẹ má bọ́ síta wá já o. Ṣé mo pé ẹ̀yin máa like láti serve, ṣùgbọ́n ẹ kì í like láti take. Kì í ṣe gbogbo ẹ̀yin mùsùlùmí o, kìkìdá àwọn olórí ọmọ àlè tó ń ṣẹ̀sìn, tó ń ṣẹ̀sìn, tó láwọn ń ṣẹ̀sìn, tó ń ṣe bí wèrè ní online, àwọn ni mò ń bá wí o. Ìyẹn kò ní dúró bẹ́ẹ̀ o. Ṣe mọ̀ pé àwa Kìrìsìtẹ́nì báyìí, kèfèrí lẹ́ ń pè wá, ẹ̀yin mùsùlùmí, kò sí wàhálà. Àwa oníṣẹ̀ṣe náà bẹ́ẹ̀ ni, ní ilé ìyá àti bàbá mi, Ògún náà bọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Kìrìsìtẹ́nì ni wá. So àwọn oníṣẹ̀ṣe náà, tá a bá tún sọ wípé a fẹ́ ṣe kí ni, a fẹ́ wọ́n dá oníṣẹ̀ṣe market tí wọ́n sílẹ̀, ẹ̀yin mùsùlùmí, ẹ má ní alára nìyí o. Ṣe rí pé ìjà yẹn ti ń wọnú ara wọn? Ṣe rí pé ó ti ń jọra wọn? Á kò kẹ̀wù lọ́jọ́ kan báyìí ni, tó já sí wípé gbogbo wa dẹ̀ mọ̀ bó ṣe ń lọ. Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ò gbúdọ̀ la ra ọjà ní ọ̀dọ̀ àwọn mùsùlùmí. Fídíò tó rí tó gbé wọlé nísìnyí, ṣe bó gbọ́ tí ẹni yẹn ní àwọn Haúsá wọ́n kún bẹ́ẹ̀ bìbà, ẹ borí gbogbo wọn tó borí tó bó gbogbo ẹ̀ ń bẹ̀ ọ́. So tó jẹ́ sí pé Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe wọn ò ní oore ọ̀fẹ́ àti lọ rajà ń bẹ̀, aráàmù ni.
Táwọn oníṣẹ̀ṣe náà bá dé ọjà wọn sílẹ̀, mùsùlùmí ò ní wá rà ń bẹ̀. Èmi ò wá mọ̀ bẹ́yà fàyè gba Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì, gbogbo nǹkan tí wọ́n làwọn máa fi ń rọ̀ síbi igi ìgbàgbé Jésù Kristi, àgbélébù, orí àgbélébù lọ̀rọ̀ tí wọ́n wà, wọ́n ti kàn mọ́gi. Àwọn tí wọ́n àti mùsùlùmí, mo ti mo mọ̀ wá, torí ká lè rọrùn wọ̀ náà ni wọ́n ní a má fi ayéró yaró àbí bọ́. Mo mọ̀ pé Kìrìsìtẹ́nì tí wọ́n wá gba oníṣẹ̀ṣe, wọ́n á sì gba mùsùlùmí. Nǹkan tí jọ ṣe wá ṣó wá mọbi tó yà mí lẹ́nu sí. Kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ẹ wá gbọ́ àṣírí títú. Governor Adeleke, wọ́n congratulate Mufti Ìwó fún Islamic market tó ṣí sí Ọ̀ṣun State. Mi ò rò wípé Governor Adeleke, bàbá oníjó, ẹ ní àròjinlẹ̀ tó sáà ṣe fẹ́ sọ fún wa wípé ẹ gbọ́ gbogbo nǹkan tí Mufti ṣe ní online. Gbogbo nǹkan tí o bá dé rí tí Mufti ṣe ní online, ó ní ọwọ́ Olúwo nú. Mo kíwa kíwa kíwa, mo kíwa ó. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kò òun lèmi ń jẹ́. Kò sí nǹkan tí Mufti ń ṣe tí Olúwo tí ò mọ̀ sí, tó dẹ̀ ń fún ní go ahead. Governor Adeleke, fún yín láti lọ congratulate Mufti Ìwó pẹ̀lú Islamic market tó dálẹ̀, ẹ̀yin ò rò wípé ìjà ẹ̀sìn ẹ̀ ló ń try láti máa prepare sílẹ̀? Ṣé ẹ mọ̀ wípé ó ní Tayun village? Ó ní o, ó ní o, ó ní. Mò ń bọ̀, ẹ̀jẹ̀ ń bá yín wá. Ṣèbí ẹni tí mo kà á fún yín lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní this market, an initiative of the Amir Tawun, an influential Islamic religious group headquarter ó wà ní Ìwó, under the leadership of Sheikh Daudu Imra, Mufti Ìwó, lies within the serene precincts of Tawun village. Ṣé mọ̀ wípé kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn ju pé kó recruit àwọn youth wa, ó ń kọ́ wọn bọ́n ṣe máa gbógun ti ara wọn láti jàjà ẹ̀sìn? Ṣé ti rí? Kò sí wàhálà, ṣùgbọ́n èèyàn ò lè máa gbọ́ bí Mufti Ìwó bó ṣe máa ń kó ṣìyà jẹ́, tó máa ń ṣẹ́ṣó ìyà fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, àgàgà bàbá Ọ̀ní till date, àtẹ̀yìn political elite. Kò spare anybody yín, including bàbá Tinubu. Ṣé onírọ́ ni mo pa ni? Tí n bá ní iná jó lórí omi wà ní kí n lọ kérú ẹ̀wà ni mo máa wí. Ṣé o ti gbàgbé nígbà ọ̀rọ̀ Ta ni Ọlọ́run tó ṣẹlẹ̀, Mufti Ìwó bọ́ síta, ó ní òun kìlọ̀ fún gbogbo yín, bẹ̀rẹ̀ látòrí olórí yín látòkè pátápátá wá sísàlẹ̀ títí kódà gan san bàbá Fálànà tó fẹ́ dá sí case Tani Ọlọ́run tó lọ gbé case fún, ó sọ fún tí ó bá fẹ́ fi ìrìn àjò ayé ẹ̀ pé òun gbẹjọ́rò láyé ẹ̀, ó fẹ́ fi pàtàn, kó rọra kó má nà sára ẹ̀ nínú case yẹn. Ìyẹn yà tètè sá lọ, wọn ò bí ìyẹn yẹn. Ṣé o gbọ́ tí Mufti sọ wípé lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run wípé tó bá lọ́ba tó bá dá sí, ó ti forí àpèrè ẹ̀, ó ti fi pìtàn? Ṣe rí ọba kan kó wúkọ́ o? Ó tún tẹ̀síwájú, ó ní bí senator kan bá dá sí, governor, minister, be it who you are, any post you hold nílẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ó lóun promise ẹ̀ pé ó máa fi post yẹn wàá fi pàtàn. Ẹjọ́ títí tí ọ̀rọ̀ Tani Ọlọ́run fi kú, tó fi regbé, tó fi regbè, ta lẹ rí inú political elite tó dá sí? Ṣé Governor Adeleke fẹ́ sọ wípé wọn ò gbọ́? Ṣùgbọ́n wọ́n rí eléyìí, ìgbogbo èèyàn wà òkè. Gbogbo bí Mufti àtolúwo bó ti ṣe ń gbógun ti ilẹ̀ Yorùbá tó ń mọ gegele lórí gegele lójoojúmọ́, Governor Adeleke ò rí o. Ṣùgbọ́n nígbà tí Mufti àti Olúwo tí wọ́n wá fẹ́ sọ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wípé àwọn ń get ready o, àwọn ń palẹ̀ ogun mọ́ o, torí ó ti ní nǹkan kan tí àwọn mọ̀ tó sì ń wà up to, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin gan tẹ́jọ́ ń ṣe ẹ̀sìn mùsùlùmí tí ẹ ò mọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀yin mùsùlùmí tí ọ̀rọ̀ yìí yé, tí ìgbọ́n tẹ́ sá sí abẹ́ ẹ̀sìn, tí ẹ̀ sọ òtítọ́, ká jẹ́ panupọ̀ lórí ọ̀rọ̀ yìí, tí gbogbo wàhálà ẹ̀ bá délẹ̀, ẹ̀yin ló máa kọ́kọ́ kàn. Ṣẹ́ ẹ mọ̀? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ máa kọ́kọ́ kàn kó tó máa kan oníṣẹ̀ṣe, kó oníṣẹ̀ṣe tó máa hálà, kí Kìrìsìtẹ́nì tó máa hálà? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin mùsùlùmí lẹ máa forí koná? Mo kàn ń sọ fún yín ni o. Nǹkan tí Mufti ń dá sílẹ̀, èmi rí nírí wípé àwọn èèyàn kan wọ́n ń tì í lẹ́yìn. Ṣẹ́yìn ò rí pé Mufti ń tọ́ róró nírù ni? Ẹ̀ rí pé ó ń wájà ni? Ṣé ẹ mọ̀ àwọn tó bá ń wájà èèyàn, tó bá ń wájà ẹ, gbogbo nǹkan náà máa fi máa gbógun tì ẹ́.
Wọ́n á máa gbógun ti àwọn kan tiẹ̀ wà. Mufti sọ̀rọ̀ síta náà, àwọn kan wà, wọ́n yọ lórí burúkú behind the closed door náà ti máa gbógun tiẹ̀, wọ́n á unite lé ẹ lórí. Ṣùgbọ́n tó bá dé ta, wọ́n á pretend bẹ́ẹ̀ nípa ẹ̀wà in good time. Wọ́n á máa sọ̀rọ̀ ẹ dáadáa kí àwọn èèyàn lè sọ pé àdẹ máa wo ìyá ó dé láìké o, èèyàn dáadáa bó ṣe sọ̀rọ̀ ẹ̀. Wọ́n sì mọ̀ pé olórí burúkú má ṣàǹfààní ẹni ègbé ẹni àdánù òun ni wọ́n. Ṣùgbọ́n Mufti ò fi tiẹ̀ ṣe bẹ́ẹ̀, òun sọ níta kí gbogbo yín ká lè gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀, ẹ̀ ń gbọ́ gbogbo bí Mufti ṣe ń gun orí Ọ̀ọ̀ni bàṣàbàṣà bàṣàbàṣà dèní ṣe rí ìkọ̀kọ̀ ṣe. Ẹ tiẹ̀ dúró. Ẹ̀yin ìyàwó wa ní palace, ṣé fashion lẹ wá ṣe ni? Torí mi wá rí mi tiẹ̀ wá gbọ́ ìròyìn kankan látàpàṣẹ yín nílẹ̀ Yorùbá, kó tẹ̀ wá jẹ́ wípé Ọ̀ṣun State nìkan yẹn náà lẹ́tẹ̀ wá wúlò fún. Ẹ jọ, àwọn ìyá arúgbó tó wà ń bẹ̀ nínú gbogbo rògbòdìyàn yìí, àbọ́kọ yín bàbá Ọ̀ọ̀ni ò sí lára àwọn tó support bàbá Tinubu tó fi ń jẹ́ kébi máa pa everybody nsìn? Wọ́n wà ń bẹ̀. Ẹ ní gbogbo yín lẹ́dẹ̀ lówó dání, torí bàbá gan sọ bẹ́ẹ̀ wípé gbogbo yín lẹ carry am come, owó ni, oil and gas wà lára yín, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, ó kì í síbẹ̀. Adẹ̀rí aráṣọ tá ẹ̀ ń wọ̀, àrí gbogbo dress yẹn. Ẹ jọ, ṣé Monday to Sunday lẹ máa fi ń ṣe party ni? Torí ọ̀rọ̀ yín ò fẹ́ wáyé mi mọ́. Ẹ̀yin olórí, àwárí bì kankan àti ẹ̀gbọ́n kankan, ṣé ẹ lẹ́NGO? Ṣé ẹ níbi tẹ́ ẹ gbà wúlò fún wa yàtọ̀ fún competition aṣọ tẹ́ ẹ̀ ń ṣe, dressing, fashion show? Ẹ ti wá sọ palace Ọ̀ọ̀ni dé palace fashion. Ó ti lẹ́tìkẹ́, ó kàn ní sọ náà ni o, ibẹ̀ kan là ń lọ o. Ṣé o ti wá gbọ́? Ṣé o rí bó ṣe ń lọ? Gbogbo bí Mufti ṣe ń ṣe, Governor Adeleke, ṣé ọmọ iye ìgbà tá a ti ń pariwo kí bàbá yẹn, kí wọ́n bá wa wá nǹkan ṣe sí, kí wọ́n kì í nílọ̀ kó ṣọ́ ara ẹ̀. Bàbá Adeleke dákẹ́, wọ́n ṣe wọ́n fi wágún lágídí bẹ́ẹ̀ ni pé wọn ò mọ̀ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n Mufti wá pariwo, ó ṣe fídíò kan, ó ń sọ pé èé, ó ní Governor Adeleke máa gbá àwọn èèyàn dìde tó wá congratulate òun lórí market, Islamic market tó ṣì, tó já sí wípé bàbá wà lára àwọn tó ń ti Mufti against ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Bàbá, ẹ̀ mọ̀ sí, tẹ́ ẹ̀ bá mọ̀ sí, ẹ̀ nílẹ̀ congratulate ẹ̀. Ẹ lè ní àròjinlẹ̀ pé ogun lẹ́ congratulate tẹ́ ń welcome sílẹ̀ Yorùbá, torí àwọn ọmọ Kìrìsìtẹ́nì wọ́n bọ̀ wá ṣe tiwọn, oníṣẹ̀ṣe bọ̀ wá ṣe tiwọn, mẹ́tẹ̀ẹ̀ta, èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì láéláé láéláé. Ẹ ṣáà fẹ́ da ilẹ̀ Yorùbá rú, ẹ wá fẹ́ pín ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di rádaràda débi wípé side kan á jẹ́ ti mùsùlùmí, àwọn kan á jẹ́ ti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Ṣé nǹkan tẹ fẹ́ dá sílẹ̀ nìyẹn? Ẹ yẹ go ahead. Ṣé bí ó jọ máa ṣojú gbogbo wa ní? Ṣe bó jọ máa ṣojú gbogbo wa ní? Àwa wí tán, ẹ tún gbìyànjú pé fẹ́ máa practice Sharia law nínú constitution nínú Nàìjíríà, tó tí gbogbo wa jọ mọ̀ wípé kò ń ṣe religion kan ló wà. Even bàbá Múríkì Akíntọ́lá gan confirm ẹ̀, máa play fún yín wípé kì í ṣe religion kan là ń practice nílẹ̀ Nàìjíríà. Nígbà tí wàá gbé Sharia law tó wà fún àwọn Islamic people nìkan, àwọn mùsùlùmí nìkan ló wà fún, kò wà fún oníṣẹ̀ṣe, kò wà fún Kìrìsìtẹ́nì, kò sì wà fáwọn ẹlẹ́sìn mìíràn àtàwọn tí ò tẹ̀ gbàgbọ́ nú ẹ̀sìn. Ẹ̀yin wá fẹ́ force ẹ̀ lé every other person lọ́rùn. Ẹ ṣáà fẹ́ dá wàhálà lẹ̀. Mò ń bọ̀.
Ṣùgbọ́n ìyà tí ó jẹ Yorùbá ọ̀tọ̀ tún ni. Ṣé wàá rí ìyà tí ó jẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá? Ìyà ó jẹ yín débi pé ẹ̀yin tẹ́ ẹ̀ ní structure, ẹ̀ léètò, ẹ̀ ní ṣọ̀kan, ẹ̀ fẹnukò, ẹ̀ ládarí. Bí ilẹ̀ Haúsá ṣe wà hùn, wọ́n ní structure, wọ́n ládarí, wọ́n lé.
Ṣó ti rí? Ṣó ti gbọ́ nǹkan tóun náà sọ fẹ́yìn mùsùlùmí ilẹ̀ Yorùbá? Àbòsí àti ọ̀tẹ̀ máa bà tọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Ẹ̀yin tẹ́ rí òtítọ́ nísìnyí pé ó máa di wàhálà lọ́jọ́ iwájú tẹ́ ẹ̀ dá sí, nígbà tó bá délẹ̀, ẹ̀yin ló máa kọ́kọ́ kàn. Sharia law tẹ́ wá fẹ́ force lé wa lọ́rùn yẹn, òun rèé. Ẹ jẹ́ kí sáré kà á níbí. Non-governmental organizations to debate the issue. Meanwhile, criminal cases have continued to be brought before the Sharia court and people have continued to be sentenced. Ṣé ń gbọ́? One of the most hotly debated and so far unresolved questions in relation to Sharia has been whether Sharia courts have the jurisdiction to try criminal cases under the Nigeria Constitution. Ọ̀rọ̀ ìyẹn kọ́, ọ̀rọ̀ criminal ò ṣe criminal, òun kọ́ ni nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀. The controversy has centered around several sections of Constitution. First section, ìyẹn 278. Firstly, section 10 of the Constitution specifies the government, àárín bí mo fẹ́ kó dì í mú, the government of the Federation or of a state shall not adopt any religion as a state religion. Federation or of a state, federal or state, will not adopt any religion as a state religion. Èyí tí wọ́n ti ń ṣe nílọrin tó ti ń practice, wọ́n ti ń mú Ìlọrin as a state religion. Àbírọ̀ ni mo pa? Ẹ̀ Kwara, sorry, Ọ̀ṣun náà bẹ́ẹ̀, wọ́n ti mú Ọ̀ṣun as a state religion, Muslim. From there, wọ́n dé Mufti ti sọ, ó ti sọ láìmọye ìgbà, ó ní Ògbómọ̀ṣọ́ ló kù. Tó bá wá rí tí Mufti, ṣé Mufti náà ló ń jẹ́ ní Ìwó, sorry, ní Ògbómọ̀ṣọ́, tó ń bá bàbá jà, bọ̀bọ́ yẹn tí ó ń bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà, kó lè mọ àwọn tó wà lẹ́yìn ẹ̀ ni. Wọ́n ti succeed ní Kwara, wọ́n ti succeed ní Ọ̀ṣun, now Ògbómọ̀ṣọ́, sorry, ní Ògbómọ̀ṣọ́, ara Ọ̀ṣun ló wà. Wọ́n ti succeed ní Ìwó, wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́ nísìn. Ọ̀ṣun State náà ní lọ́rọ̀ kan, wọ́n ṣàfẹ́ kí Ọ̀ṣun náà kó become an Islamic state. Ṣé mò ń lẹ tí ń gbọ́n bì? Máa bá lọ, jẹ́ ká jọ máa bá bọ̀. Many Nigerians have described the adoption of Sharia as the equivalent of adopting a state religion in the northern state. Ìyẹn àwọn tí North, ṣé mọ̀ pé ibẹ̀ ni Mùsùlùmí pọ̀ sí jù? Àwọn gan tún yìí ń jà, wọ́n ń debate lé lórí pé láyéláyé, ẹ lè sọ North di Islamic kínní. Northern state governors, however, have argued that this is not the case, as Sharia applies only to Muslims, not to Nigerians of other faith. Ṣó tí ń gbọ́? Northern state ní North gan, the northern state governors bá ṣe kọ́ síbí, however, have argued that this is not the case. Ohun tí àwọn northern governor ń sọ fún Nigerians ni wípé as Sharia apply, Sharia laws only applies to only Muslims, not to Nigerians of other faith. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe àbí Christian àbí any other religion, kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú Sharia law. Ṣé mọ̀ wípé kóòtù tó gbé Tani Ọlọ́run lọ ní last time, ní last year yẹn, ṣé kò ṣe Sharia law ní Sharia court ni? Mo kàn ń sọ fún yín ni o. Ṣé ti rí bẹ́ẹ̀? In the debate around Sharia, Section 10 of the Constitution has often been juxtaposed with Section 38 on freedom of religion. There is a freedom of religion in Nigeria, which has been interpreted differently by different parties. Section 38, verse 1 of the Constitution states, every person shall be entitled to freedom of thought. So there is a freedom of religion ní nǹkan tí wọ́n sọ fún wa bí. Conscience and religion. Ṣé o ti ń gbọ́? Every person shall be entitled to freedom of thought, conscience and religion. Kí ló dé tẹ wá force sí everybody sí throat wa? Tẹ́ ẹ̀ ní wá lára. And freedom to manifest and propagate his religion or belief in worship, teaching, practice, and observance. Non-Muslims have argued that the imposition of Sharia violates the right to freedom of religion and affects non-Muslims, even though they are supposed to be exempt from the law. Ṣó ti ń gbọ́? Ṣó ti ń yé ẹ bẹ́ẹ̀ yẹn? Wá jẹ́ kí n sáré lọ. Ṣe rí Múríkà Akíntọ́lá, the leader of gbogbo ẹ̀yin Mùsùlùmí ní South West, ní the whole of Yorùbá land, Múríkà Akíntọ́lá, àwọn gan confirm ipe ẹ̀sìn oríṣiríṣi là ń sìn ní Nàìjíríà. Kò lè yé yín, ẹ jẹ́ n wá play fún.
Beg your pardon, beg your pardon, we are not in a secular state. That's a point of correction. Nigeria is not a secular state. People have to stop using that expression. Nigeria is not a secular, Nigeria is an inter-religious state. A state with several beliefs, several religions. We are not Russia. We are not China. We are Nigeria. We are Christians. We are Muslims. We are traditionalists. We are Ogun worshippers. We are Oro worshippers.
Oh.
We are Shango worshippers.
Your correction is noted. Your correction is noted, Professor.
Etc., etc.
MURIC Akíntọ́lá, ohun ẹ̀lẹ́ ń gbọ́ yẹn. Ogun worshipper, he confirmed it.
Kò pè wọ́n lẹ́lẹ́bọ. Ṣé ti wá rí pé àwọn mufti àkọ àti àwọn wèrè tó pera wọn ní àfa òfò àtàdánù tó ń ṣí èrè ní online tí wọ́n dá wàhálà yìí sílẹ̀? Ṣé ti rí pé wèrè ni wọ́n? Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ dájà sílẹ̀ ni. Wọ́n wà nínú caucus ni. Tẹ́ ẹ bá rí lára wọn tó bọ́ síta tó ní ọmọ Yorùbá kọ́ lọmọ ìyá òun, ọmọ mùsùlùmí lọmọ ìyá òun, they are in the same caucus with mufti. Ṣó ti ń gbọ́? Àní ká ẹ má dájà ẹ̀sìn sílẹ̀. Ẹ ní ìjà ẹ̀sìn yẹn gangan òun lẹ́yàn láàyò. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, a kú oríire o. Ẹ ṣebí òun náà ló kúkú ti sọ fún yín nísìn. Ó ní tí wàhálà bá ṣẹlẹ̀ pé ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, bàbá ńlá ìyá máa jẹ yín. Òótọ́ ló dẹ̀ sọ fún yín. Ṣe rí gbogbo yín tẹ̀ ń ṣá síbi ẹ̀sìn, tẹ̀ ń ṣẹ̀sìn, tẹ́ ẹ̀ support àwọn wèrè tó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ wípé mùsùlùmí ní yín lóòótọ́, ṣùgbọ́n ẹ̀ support madness wọn, kọ́ má kẹ̀yìn ara yín síra yín nílẹ̀ Yorùbá. Tó bá ṣẹlẹ̀, ṣé o ti gbọ́ nǹkan tí mufti sọ nínú fídíò tí mo gbé wọlé sí? Ó ní ẹ̀yin ni ìyà máa jẹ jù. Ó lẹ́ẹ̀ ní structure, ẹ̀ kì í bára yín ṣe, ọlọ̀tẹ̀ ní yín. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣàbòsí lẹ máa agree láti gbógun ti oníṣẹ̀ṣe àbí Kristẹni ní online. Ó lẹ́ẹ̀ ní structure, ẹ̀ ládarí tó gbádùn, ẹ̀ wà òkè. Ṣe bó fetí ara ẹ̀ gbọ́dún come for me now? Ah. Ṣebí mùsùlùmí ni, ṣùgbọ́n ṣé ìwọ rò ó ní ọkàn àyẹ́? Ǹjẹ́ orí ọmọ ọkọ original kan tá a máa tàpá sọ̀rùn ẹ̀? Ó ní ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ wà rubbish. Ẹ rí bóyá rubbish, ó ní nuisance nìyí. Ó ní àwọn mùsùlùmí North, àwọn northern better yín, tó jẹ́ wípé àwọn ló ń bá ṣe, àwọn ló ń kí láyà kí wọ́n gbógun ti ilẹ̀ Yorùbá. Ó nítorí àwọn leader wọn, wọ́n bára wọn ṣe, wọ́n ní structure, wọ́n ní good leader, wọ́n ní everything. Ṣe rí pé lórí burúkú ọmọ àlè ní mufti? Ìyẹn ló fi máa yé pé mufti ò sí lára ọmọ ilẹ̀ Yorùbá, kò ń ṣọmọ Yorùbá. Tó bá jọmọ Yorùbá ni, ṣé ó máa gbé àwọn ẹlòmíràn máa gbé sórí ọ̀run ẹ̀? Ẹ bá mi bèrè lọ́wọ́ mufti, ṣé ilẹ̀ Yorùbá ló ti ń jata, tó ti ń jẹpo, tó ti ń jẹyọ̀? Ẹ̀mí sọ́rí, ṣé ilẹ̀ North ló ti ń jata, tó ti ń jẹpo, tó ti ń jẹyọ̀? Gbogbo nǹkan tó dì yẹn, ṣé ilẹ̀ North ló ti dì? Ṣé kò ṣe ilẹ̀ Yorùbá? Ìrẹ́ wáyé tó ń wá bẹ́kùnbẹ́kùn kiri, ara ẹ ti wá balẹ̀ tán, ó ti wá rí backup àwọn Saudi àti àwọn northerners tó máa kó wá, torí wọ́n ti promise ẹ pé tó bá ti dá ìjà yẹn sílẹ̀, wọ́n máa invite gbogbo àwọn mùsùlùmí, àwọn jihadists tó wà káàkiri the whole of Africa, wọ́n á wá fún ní support. Sórí pé ó ti ní village, tàwọn village. Ṣé o dẹ̀ mọ̀ wípé òun náà ló sọ wípé àwọn mùsùlùmí àti olúwo lọ́wọ́ sí nígbà tí wọ́n wá pa ìlú àwọn èèyàn kan run ní Ọ̀ṣun State? Ó nítorí pé wọ́n ṣe kìkìdá village yẹn, ó ní ìṣẹ̀ṣe ni wọ́n ṣe ń bẹ̀. Ó ní wọ́n wá láti north, àwọn ni wọ́n fi lẹ́tà pè wọ́n o. Ó ní kí wọ́n wá, wọ́n wá lọ bá olúwo. Àbó ti gbàgbé fídíò yẹn tó òfurá lára ẹ̀ sọ? Ó ní olúwo wá sọ, ó entertain wọn pé wọ́n jẹun kán lókun lára dáadáa kán tó lọ pa àwọn oníṣẹ̀ṣe nínú village yẹn. Ó ní ìgbà tí wọ́n wá jẹun tó tólúwo dáná fún wọn tán, jẹun tán, wà òkè, ó náà wá mú wọn lọ sí village yẹn. Ó ní à, ó ló ga o, mufti ló ga o. Ó lẹ́ni láti wá rí bí gbogbo wọn ṣe ń sá kiri. Ó láàánú àwọn obìnrin wọn ìmíì tó tiẹ̀ gbọ́mọ dání ló tiẹ̀ ń ṣe wọ́n, wọ́n wá ṣe gbé wọ́n ṣá. Mufti ló fẹnu ara ẹ̀ sọ. Ó ní wọ́n pa odidi ìlú yẹn run. Bóyá ìlú yẹn, village yẹn lòun ti wá sọ di tàwọn village nísìn. Ẹ̀dẹ̀ ní ìjẹ̀sìn ò tí ì dé, ṣùgbọ́n o, ẹ máa kó nọ́mọ dáadáa. Àti governor Adeleke, tẹ bá rò ìpẹ́ sásẹ́yìn kakàn bẹ́ẹ̀, tẹ rò ipa yóò rí yín, ọ̀run rí yín o, ilẹ̀ Yorùbá sì rí yín. Ẹ wà lára àwọn tó support Mufti. If you have never come out to condemn what Mufti have been saying to Yoruba people and Ooni and everybody in Yoruba land, attacking us, I mean, destroying, causing trouble up and down in Yoruba land, and you pretended as if you have never heard anything from him. Ṣùgbọ́n nígbà tó tún máa wá mọ gegele tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ tán, ó lóun ti dá first Islamic market nìkan sílẹ̀. Ẹ congratulate èpò kú iṣẹ́, àbí? Ṣe ti rí i pé ojú wọn ti ń bọ́ síta, ọ̀run ti ń fojú àwọn governor tó wà lẹ́yìn mufti, ó ti fi hàn. Ṣùgbọ́n mufti padà bójú yín jẹ́, àbòsí bá ti yín jẹ́. Governor mufti padà bójú yín jẹ́. Ó lóun ò pè yín, ó lóun ò fi lẹ́tà pè yín, ó lóun ò rán yín. Ẹ̀yin náà tún ṣe àyọjú ràn, ẹ tún ṣàyọjú ràn, ẹ yé ṣàyọjú ràn. Kí ló dé táwọn èèyàn ṣẹyẹ akúmàmójú dìbí ẹja òkú Èkó báyìí? Kọ́ má fi wé pè yín, kọ́ má ránṣẹ́ sí yín, kọ́ fojú pa yín rébẹ́ ni pé exist láyé, kẹ́ẹ̀kan wá dédé gbéra yín lọ bìkan tán ti wá yín, kẹ́ máa ṣe bí olórí burúkú, kẹ́ máa ṣe bí wèrè. It's what I don't understand. Ayé òṣì òsì lè ẹyẹ ṣòṣì bí iṣẹ́. Ibi tó bá invite èèyàn sílẹ̀, èèyàn máa ń lọ. Tó bá ti lọ síbi tí wọ́n pè é sí, o máa ṣẹ̀sín.
Àgàgà kó tún débẹ̀, kó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni wípé ìwọ kan, ẹ̀yin kan jẹ́ kán mọ̀ nǹkan àbí kìnnìkan kìnnìkan, ẹ̀sìn lẹ máa ṣe, òfò àtàdánù máa ṣe yín. Ṣe rí bó ṣe bójú yín jẹ́? Ṣe rí bí Murphy ṣe bójú yín jẹ́? Ó lóun ò pè yín. Ìgbà tóun launch market, ó lóun ò ránṣẹ́ sí yín, òun ò invite yín. Ẹ worth anything lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ wájú rá akúmámojú dì aláìmẹ̀yí tó kàn. Ìgbà tẹ́ ẹ wá gbé àwọn èèyàn dìde, ẹ ní kí wọ́n lọ congratulate ẹ̀ ipò ó dá first Islamic market sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Governor Adeleke, ẹ ò ràròjinlẹ̀ pé wọ́n ń pinlẹ̀ ogun jihadist nílẹ̀ Yorùbá ni. Ẹ̀yin ọmọ ọ̀ràn mi, ó yá, nínú fídíò yìí báyìí, ṣé kìí ṣe pé ìpìlẹ̀ ogun ni Mufti ń ṣe báyìí? Ṣé Islamic market ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin mùsùlùmí ẹ̀ ń rí o, ẹ̀ pretend, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n sìn yín. Tí oníṣẹ̀ṣe bá dé, tó bá dá market tiwọn sílẹ̀, ẹ má wàá bọ́ síta máa pariwo o, a máa lẹ̀yìn lókò pa o. Tí Kristẹni bá dá market tiwọn sílẹ̀, ẹ má gbẹnu síta kẹ́ ẹ máa lanu kẹ́ ẹ máa pàdé bí aláǹgbá o. Tó bá wá dìgbà yẹn, tá a bá rí governor kọ́kọ́ tó bá wá sọ̀rọ̀, àrá pa ṣe bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ni. Tó jẹ́ sí wípé oníkálukú ti ní àwọn títí ẹ̀, mùsùlùmí ò ní lè lọ ṣọ́ọ̀bù ní ti Kìrìsìtẹ́nì torí kèfèrí náà pè wá, àti tàwa ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn àbáláyé náà ò ní lọ sọ́dọ̀ wọn. Ṣe ti rí pọ́n ti pín? Láìpẹ́ láì jìnnà, ilẹ̀ Yorùbá wá di Islamic area lélẹ̀, Christian area, Christian area lélẹ̀, ìṣẹ̀ṣe area lélẹ̀. Ṣé nǹkan tí gbogbo yín fẹ́ sọ ilẹ̀ Yorùbá dì ní? Kò sí wàhálà, ẹ jẹ́ ká jọ máa bàbọ̀, ojú gbogbo wa jọ máa bó, ṣùgbọ́n ojú àwọn kan máa bójú àwọn kan lọ. Ẹ yé rìnrìn ẹ̀sìn, ẹ yé ṣe bí olóbùkú, ẹ yé lọ bí tí wọ́n ti pè yín kẹ́ máa ṣe bí wèrè kiri. Ó tán yín. Ẹ̀yin tèmi, mi ìfẹ́ kí fídíò yìí gùn jù. Ṣé ti rí bọ́n ṣe ń ṣe rádaràda? Kò sí wàhálà, ẹnu ẹni gbogbo wájọ wà yìí, ẹ balẹ̀ Yorùbá jẹ́, kò sí wàhálà. Má gbàgbé o, gbẹgbẹ́ra lẹ́ǹtí ẹ o. Ṣé o ti bá mi subscribe sórí YouTube channel? Subscription yókò tó máa fún yẹn kọ́ ló máa jẹ́ jẹ́yàn, subscription yẹn kọ́, ṣùgbọ́n o kàn ní láti bá mi subscribe náà ni. Tó bá jẹ́ èèyàn tó máa ń bá tó máa ń like nǹkan rí láyé, support my brand, bá mi like fídíò yìí, bá mi mú fídíò kó pin dọ́dọ̀ Governor Adeleke àti gbogbo àwọn tó bá wà ní sàkání wọn pátá. Bá mi pín gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n mọ nǹkan tó ń bọ̀ lọ́nà, kó má bá wọn lójijì. Bóyá ẹ̀yin tẹ́ ní ẹ lè jáde fún òmìnira ara yín, wọ́n á pa yín. Ìgbà tí gbèsè bá ti dé, ẹ tẹ́ bá ti kú, ìyẹn dà àbí ìyẹn dà? Ẹ bóyá ẹ rò pé tẹ́ bá ti kú yẹn, ẹ fi rọrùn wọ̀ àkúkú tukú lọ́nà rẹ̀.